Sílé iṣẹ́ wa, Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn òṣèlú 52 ló ti wáyé láti ìgbà tí ìpolongo ìbò ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà, ọ̀gá ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti dẹ́kun rògbòdìyàn lásìkò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Baba Alkali, ti ṣe ìpàdé ìdákọ̀kọ̀ pẹ̀lú àwọn adarí gbogbo ẹgbẹ́ òṣèlú 18 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kọminú lórí àwọn ìkọlù tó wáyé sí àwọn iléeṣẹ́ àjọ elétò ìdìbò Nàìjíríà INEC lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí káàkiri àwọn ìpínlẹ̀ kan. Ó tún ṣàlàyé lórí ọ̀nà àti dẹ́kun àwọn ìkọlù yìí àtàwọn ìwà ipá míì tó ń wọ́tọ̀ ìgbáradì fún ètò ìdìbò àpapọ̀ náà lẹ́yìn báyìí. Ọ̀gá ọlọ́pàá Baba Alkali ṣàlàyé fáwọn akọ̀ròyìn ṣáájú ìpàdé ìdákọ̀kọ̀ náà pé ó ṣe pàtàkì láti fojú sùnnùkùn àti fikùnlukùn pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà nítorí gbọ́mọgbọ́mọ, ìwà ipá àti rògbòdìyàn lágbo òṣèlú ní Nàìjíríà báyìí. Ọ̀nà mẹ́ta ni rògbòdìyàn òṣèlú náà gbà ṣẹ́yọ. Àkọ́kọ́ ni èyí tó dojúkọ àwọn òṣìṣẹ́ àti dúkìá àjọ elétò ìdìbò INEC gẹ́gẹ́ bí a ṣe rí lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn àti Ọ̀ṣun. Ìkejì ni láàárín àwọn ẹgbẹ́ òṣèlú sí ẹgbẹ́ òṣèlú, èyí tó sábà máa ń pọ̀ lásìkò ìdìbò, ìpolongo ìdìbò, ìdìbò àti lẹ́yìn ìdìbò. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní kò dín ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn 52 láàárín ẹgbẹ́ òṣèlú tó ti tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ 18 lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìgbà tí àjọ INEC ti ṣí ilẹ̀kùn fún ètò ìdìbò ìpolongo láti bẹ̀rẹ̀ ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún yìí. Lára àwọn ẹgbẹ́ òṣèlú tó rán aṣojú síbi ìpàdé náà ní African Action Congress (AAC), People's Democratic Party (PDP), All Progressives Congress (APC). Bákan náà ni aṣojú àjọ INEC àti iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà NIA, iléeṣẹ́ ológun àtàwọn iléeṣẹ́ agbófinró míì pẹ̀lú wà níbi ìpàdé náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.